Ìwọ sá nílé o, wọlé yàn tí ó rè bẹ ọmọ sáfìrà. Ìwọ níyàn mo dù ọba tẹ́nigbọ́lá níyàn máa tẹ́ni kí n tó gbọ́rẹ́. Ìwọ ìwò ìwò ìwọ tí ó dídẹrẹ́ pé tẹnu rẹ̀ kákó rògbòdò bí agogo. Ọmọ olúgbàgbé níyàn mọ̀ bá yàmù àgbẹ̀ níyàn mo ló láti sá kẹ̀kẹ́ awolàgbé níyàn mo ló láti kàbàjà. Ìwọ tí ó bá so níkọlà yóò sì mọ tẹran lé bàbá tó bí yín lọ́mọ. Ìwọ mo lòdù ọba tẹnigbọ́lọ́ máa tẹ́ni kí n tó gbọ́rẹ́. Èrò olúwo mo ní tẹ́ bá ti dòdò ọba kẹ́ dúró. Ojú oró wọn jẹ́sẹ̀ yóò tó mi lé bàbá tó bí yín lọ́mọ. Ìrọ̀kẹ́rẹ́ wọn jómi ọba òtòrò omi ọba ọba tòrò níní. Kíní bámọ́ rímú bàbá rímú bọ́ sùnmọ́ rímú bàjágun. Òòṣà méjèèjì wo wọn ìjẹyàn wọn kì í jẹ́kọ. Balẹ̀balẹ̀ ògùn ni wọ́n tọrọ lọ́wọ́ bá. Jágbọ́nigbọ́n níyàn mo lè lóde ọmọ arélú abẹ. Ọlọ́mọ oníkóyí níyàn mẹ́rù ọ̀fà. Àgbẹ̀ni wọn kì í gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Bẹ́yẹn bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́bẹ̀ wo lúwa rẹ̀. Ìwọ mo lòdù ọba tẹ́nigbọ́lọ́ mọ tẹ́ni kí n tó gbọ́ rẹ̀.